Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Ha. Ha. Wọ́n dẹ̀ ń pe ajá lọ́bọ fún gbogbo ènìyàn lórí ọ̀rọ̀ justice yìí. Òyìnbó kan bá mi sọ̀rọ̀ níbi 3 days ago, ó sì ń sunkún lórí ọ̀rọ̀ Mohbad. Ẹnìkan tó jẹ́ tó pẹ̀lẹ́ ní ẹbí ẹ̀. Ah, ah. Ó dẹ̀ ń dunnú, wọ́n dẹ̀ ń fẹ́ yín corona. Yeah. Ó yà mí lẹ́nu bí àwọn tó súnmọ́ ọmọ yìí, tó jẹ pẹ̀lú ọmọ yìí náà, tó ń gbé nínú ilé ẹ̀, wọ́n ní bàbá ẹ̀, wọ́n ní bàbá òṣì. Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe? Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn. Bóyá tí mo débẹ̀, mo lu agbára mi. Ohun tí mo mọ̀ náà ni mo fi ń kọ́ wọn. Màá débẹ̀, màá gbàdúrà ní ìwọ̀n jáde. Òun mọ Ìbàdàn, òun mọ Ìbàdàn. Ṣé bá àwọn Ìbàdàn ṣe rí rèé? Ṣé àwọn Ìbàdàn tí ò mọ ibi tán ń lọ? Ṣọ́mọ mi ò ra mọ́ṣíìnì fún ẹ tó ní kó máa fi ránṣọ? 15 people, ó dẹ̀ ń jẹun ní àkàtà ẹnìkan. Ẹ̀ka tó kóra wọn Johnson. Ìkan wá sọ pé I'm not a worker o, I'm just from overseas. Nígbà tó wà ní láti overseas, kí ni iṣẹ́ ẹ? Kí ni iṣẹ́ tó ń ṣe tẹ̀ fi present síbẹ̀ lójoojúmọ́? Ẹsẹ̀ gìrì ní à ń jọ̀fẹ́, à ń jọ̀fẹ́ kú àmàrẹ́ nìkan. Ẹ̀yin ayé ẹ̀ mà kọ́gbọ́n lórí ọ̀rọ̀ Mohbad, ẹ̀ mà kọ́gbọ́n. Gbogbo àwọn tó kó mọ́ra, wọ́n padà di ọ̀tá ẹ̀. Ẹni tó ṣojú ò dàbí ẹni tó ṣẹ̀yìn o. Wọ́n ní coroner, wọ́n ní wọ́n postpone till further notice. Àwọn kan ló ń fẹ́ yín, wọ́n jubilate. Wo ẹni tó rẹ́ni gbẹ̀yìn, ẹni tó rẹ́ni o. Òpè lè jẹ ní àárọ̀, ó jẹ lọ́sàn-án, tó bá di ní alẹ́. Ìgbẹ̀yìn láláyò ń ta máa rí tèmi ṣe. Tó bá di ìgbẹ̀yìn, nínú àwọn tó ń dunnú lọ́wọ́lọ́wọ́ yìí pé mi ò rí justice fọmọ mi, nínú àwọn tó ń dunnú lọ́wọ́lọ́wọ́ yìí pé coroner ti postpone, ah, wọ́n á sunkún gbẹ̀yìn ayé wọn ni. Ẹni bá yọ mí lẹ́nu, bàbá yọ wọ́n lẹ́nu o. Ẹni bá fòórò mi, bàbá fòórò wọn o. Láti fi kú ọmọ yìí láàmú náà mú ọ̀run máa dà wọ́n láàmú o. Olórin kan ló sọ pé ẹ̀dá yóò tó ṣe ìkà láyé, ọmọ yín kúnnú àdámọ̀ wọn ṣàdúrà fún iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ò máa ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ò máa ṣe pẹ̀lú. Àdàbí tó bá yẹ pé mo ṣe ibi sí ẹnikẹ́ni nínú wọn, ó lè padà sí mi lórí. Ṣùgbọ́n tó bá yẹ pé mo dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ jáde o, àṣẹ tó ń tẹ̀lé o. Gbogbo ẹnikẹ́ni tó bá yọ mí lẹ́nu, ọ̀run kó yọ lẹ́nu. Ó nídìí àánú, torí bí tí wọ́n rò ní pé ó máa tó tán. Who is the carpenter? Àánú rẹ̀ Olúwa lè rọ̀, òjò rẹ̀ lé wa, ẹ̀jẹ̀ tí fó àtẹ̀rà tì ní rẹ̀ yọ lọ́pọ̀lọpọ̀. Àánú, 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 àánú rẹ̀ bàbá wa ọ̀run làwa tọrọ. Àbíyamọ kì í gbàgbé ọmọ rẹ̀, ìsìn má gbàgbé mi. So gẹ́gẹ́ bí ìṣe mi, ẹnikẹ́ni tó bá ní ìbéèrè, ẹ jẹ́ kó béèrè. Gbogbo ohun tó bá béèrè, mo ready láti sọ èsì ẹ̀. Inch as usual, ẹ jọ̀ọ́, ẹ bá mi interpret fún àwọn ènìyàn. Ẹ ṣé gan.
Thank you, sir.
Thank you.
Yes, sir. Thank you so much, sir. Mr. Joseph Oluwabamiwo Aloba. We really appreciate you. Before we go ahead into the interpretation, We want to use this medium on the behalf of the good people that are seeking justice for Mohbad. We want to appreciate you, sir. Thank you for everything that you are doing. We love you, and we that we love you, we are more than all those people that are outside there. And we are all here to show the fact that we are standing right behind you. There is absolutely nothing that anybody is going to say. We know that you are not there, but then we are going to represent you well because you are a father that is worth emulating. I have said this before and I'm going to say it again. Whosoever it is that is abusing you, whosoever it is that is worrying you, whosoever it is that is cursing you, is because they don't have a father like you. Because if you don't have something, you can't know the value of that thing. So, having said that, thank you so much, sir. Thank you. We are right behind you. You can see people calling you the best father. And if they are not just saying that, they are saying that because that is who you are. You are the best father. You are an example, a good, good example to several people, not just on the TikTok. The other day, someone entered on the platform when you were here, and the person just dropped a comment. "You are the best father." And then someone screenshotted it to me, and the person sent it to me, and that's the son of the president, because I needed to go and verify the account. That was the account of Seyi Tinubu, who entered briefly and just typed, "You are a good father." And I'm sure he meant that those set of people that are abusing you, nobody can write anything about their own father. Nobody knows their own father. That's the reason why they can come outside and say all manner of things. But thank you so much, sir. Thank you, thank you, thank you for all that you do. Now let me quickly go, for the sake of so many of us that don't understand Yoruba. I'm just gonna go into the interpretation now. And Baba, when Baba came out, he actually appreciated everybody. Then he went into the story of the creation to cite an example. He said, when God created the heavens and the earth, it was without form and void, meaning it was not perfect. Therefore, nobody in life is perfect, and that example goes to all of the hosts. Baba is asking everybody, Baba is requesting from all of the hosts, including everybody, because we are all together, that we should remain focused, we should remain resolute on the cause of justice for Mohbad, that we should not waver, we should not drag back. We should focus on the cause of justice for Mohbad, irrespective of the distraction that is happening everywhere, irrespective of the kind of narration that people are trying to push outside there. And if you are a host and you know you are a good host, that you are standing for the cause of justice for Mohbad, kindly know that that word of appreciation goes to you, and he loves you. Baba then went on to talk about the coroner, a little brief about the coroner, which is actually one of the things that he will want us to focus on today. Talking about some of the things that happened at the coroner, the most especially the toxicology, which the pathologist, he was baffled by some of the things that happened at that inquest. That if the pathologist had come out to say we are still in the process, we are still looking for one or two things that might have happened, he would have said, okay, no problem. But when the pathologist and the result came out inconclusive, he was worried that why will you come out and tell us that the result is inconclusive? And the SAN Shittu went ahead to ask the pathologist several questions, among which he asked that, did you work on Mohbad's head, the skull? Did you work on his head? And the pathologist said he couldn't answer. He said no, they didn't work on the head. And the SAN Shittu also went ahead to say, okay, where is the stamp of the Pennsylvania? Because you claim you did the test at NMS Pennsylvania, and he could not answer. And SAN Shittu was like, how can you accept a toxicology result without the stamp of the lab where you said you went to carry out the test? Who are those that handed over the samples to the lab? The man who was dumbfounded, he could not say anything concerning that. Then he gave Mr. Joseph, which is Baba Mohbad, an idea that there is something that is hidden, which is one of the reasons why he is still standing, said that is anything, absolutely anything that is behind the cause of his son's death, is ready to look for it. And the cause of justice is a must. There is no going back. Justice is a must. Then he also went ahead to address some set of people that took some steps to actually draw us back on the cause of the coroner inquest, which is the Ada and Smith. He said if you claim that you are looking for justice For Mohbad. If you claim you represent the public, why are you still drawing us back? Why did you have to go and get a stay of proceeding in order to suspend the coroner inquest? If you claim that you are actually seeking justice for Mohbad, then you shouldn't have gone that way, which means there is something behind the action that was carried out by those legal body that said they were representing the public. He also went ahead and said some people have been saying they are not coming out to say anything. And Baba went ahead to say it's not everything that we do behind the closed door that is going to be brought outside. He now went ahead to say a proverb. If you say you are the wisest person on earth and you think there is nobody that is as wise as you, then it means you are the most foolish person on earth. If you say, I'm quoting that again, if you say you are the wisest person on earth and you claim that there is no one that is as wise as you, then it means you are one of the most foolish person on earth. He later went ahead to say, if you say those people that are managing Baba, the legal team of Baba Mohbad, if you say they are not doing anything, then it means you don't actually know what you are doing. He also laid emphasis on some of the actions that came up at the coroner inquest when I think the magistrate was asked SAN Shittu to calm down a little bit. Then SAN Shittu responded by saying, we are talking about the death of a person here. You can't ask me to calm down. This is the murder case. This is an homicide case, and you can't ask me to calm down. Why? Because we are here to actually look for what happened to this boy, and we're not going to take a no for an answer, because it was even declared by the police, according to their report that they carried out earlier at the beginning of this justice for Mohbad, that it is an homicide case. So in an homicide case, you don't expect me to just keep quiet and just take things easy. We are here for a serious business. We are here for a serious business. Then Baba Mohbad actually went ahead also to say this, that whosoever it is that you are in this cause of justice for Mohbad, your effort is highly appreciated. You are highly appreciated, but know fully well that your interest in justice for Mohbad, for justice, your interest cannot be more than mine. And this is a good message to every one of us, including myself, who claim that we are seeking justice for Mohbad. Baba Mohbad's interest, he said his interest for justice for his son cannot be, nobody's interest can be more than his own interest in this movement. Therefore, he wants justice, and he's going to do the best thing, and he's going to pursue after it legally to make sure that he gets justice for his son. He appreciates everybody's effort, but he's making it clear to every one of us that his own interest, nobody can surpass his interest for justice for Mohbad. And he also went ahead to say that how can we say this in the later future when every one of us, we are passing down this history to our children, that 15 people were living in Mohbad's house and no single one person can come out to say this was what happened. Nobody can boldly come out to say this was what happened to him. But 15 people can gather together and eat his food. Then there's a proverb in Yoruba that says, Igi dá ẹyẹ fò, meaning the branch of the tree is broken, now the bird is flown away. I mean, as fly away. Pardon my stammering. Lesson. He said it's also a big lesson to I mean, has flown away. The branch is broken, the bird has flown away. Thank you so much for that. He also said there is a lesson he learned from his father. Talking about Mr. Joseph Aloba, said there is a lesson he learned from his father. He said back then when they go to the farm, because it's his father's farm, he will just harvest about 5 pineapple on a Saturday morning. And after eating everything, he will now sit down and cut the pineapple and start eating the pineapple. He said he will cut. Then one day, his father just called on him and said, what you are doing, do you know that your father's thing can make you to become a thief? And he was like, no, this is, father, it's you. Whatever it is that is yours also belong to me. But the moral of the lesson that I was trying to bring out from that place is that he is a person that is disciplined. He has learned a lessons from his father. He is a man that is disciplined. And when it comes to money, people are talking about 30 million. People are talking about Baba Mohbad has access to this thing. They have removed all the money. They have spent all the money. They have done this. They have done that. He said he's a man of discipline. And he is a man that does not like To be dragged for any reason. So therefore, he does whatever it is that he needed to do. He does them in a better way and in a good way that he can give account to, I mean, for it. Therefore, for people that are saying money this, money that, he said there was a time when BJ talked about the money in Access Bank, and he went and he printed everything for BJ. And when BJ saw it, BJ was like, "Oh, okay, yeah, Baba, I'm sorry. I'm so sorry for this. I'm so sorry for that." He said he also wished to give accounts. So people that are requesting for accountability, he said he also wished to give account for everything. But since we are still in the process of it, it is not yet time. But he's promising everybody that whenever it is time, when we get justice, it's going to come out and it's going to give account for absolutely everything and all the money and all the help that everybody gave to him. He also made address the issue of those that were happy because the inquest was suspended. He said, "Ìgbẹ̀yìn ló máa jù, the end will justify the means." Then he also emphatically now, he also spoke about Damola. He said Damola that is claiming is from Ibadan, while he appreciates every good citizen of Oyo State, that Damola that is claiming that is from Ibadan, that when Mohbad was buying machine for you to sew clothes so that you can see money to eat, because as you were working, you were, oh, Rakojo, Mohbad needed to buy machine for you. Damola, Mohbad needed to buy machine for you so that at least you will see small, small money from it, and you will be able to take care of yourself. Meaning Mohbad was the one that actually empowered you in one way or the other. Then for the guy that came spending, that said he was in abroad, I mean, Darosa that claimed he was in abroad, that he is the one that first visited abroad, blah, blah, blah. He said the end will justify the means. The end will justify the means. Therefore, he also spoke about the host. He said, please, every host standing for justice for Mohbad truly should stand firm. There is no need to waver. There is no need to be distracted. Thank you. Thank you so much, sir. I don't know, sir, if you still want to add anything, sir.
Yeah, thank you very much. Maybe I would like to invite you, maybe one-on-one, me and you to share something together. I want to learn from you because the way you grab everything, I was so happy. And what I missed that I wanted to add join is about the Karima, because she was trying to let us have the justice. So I really appreciate her also. So thank you very much. So anybody that have question, let me know and bring them up so that I can answer their question. Thank you very much.
Okay, sir. So thank you so much, sir. So, ladies and gentlemen, just like you heard, Baba Mohbad is also appreciating Mrs. Karimot for all her effort, because he perceives that for everything that she is doing, she also wants justice. Baba Mohbad is using this medium to openly appreciate her for everything that she is doing. Now, ladies and gentlemen, we're going to be coming, we're going to be bringing people up now. Please and please, we know that you want to pray for Baba Mohbad. We know that you want to celebrate Baba Mohbad. We know that you want to pray for him and inspire him and motivate him and encourage him. But we will also like that you also ask him important questions, most especially what happened at the inquest, the last inquest. Thank you so much. So we're going to be bringing us up. Thank you, thank you, thank you so much. Yeah, and we're going to be timing ourselves because, you know, today is Sunday. Baba needs to rest, but there's a need for him to come out today so that he will come and address the public based on one or two things. And thank you, thank you so much. So we're going to be bringing people up now. Thank you. If I bring you up, Mr. Oluomo, good evening to you. Thank you so much for joining us today. Thank you. What is your question for Baba Mohbad? Let's make it 3, 3 minutes, 3, 3 minutes. Thank you so much. And I'm sorry, Mr. Oluomo, before you go ahead, I just want to use this medium also to appreciate Mr. Muyiwa is in the building. That is the big one that you see. We want to use this medium to appreciate Mr. Muyiwa for standing by Mr. Joseph Aloba, Mohbad's dad. And in absentia on this platform, we also want to use this medium to appreciate Mr. Gregzy for standing by Baba Mohbad and every other person that is honest with this justice for Mohbad. Mr. Oluomo, over to you, your question. Thank you so much. Thank you so much.
Ẹ káàárọ̀, daddy.
Mo kí yín sà o. I thank you. I'm very, very happy to be able to have a conversation with you today, sir. Inú mi dùn gan-an ni. Ní agbára Ọlọ́run, eléyìí àṣemọ́ ló máa jẹ́. Àtúnṣe ṣeré eléyìí fún yín mọ́ lágbára Ọlọ́run. Àwọn ọmọ yín tó kù, ààbò Ọlọ́run á dájú lórí wọn. Gbogbo ẹnikẹ́ni tó wá ń gbìyànjú láti pé kí justice wà, látòrí ẹni tó ń comment, látòrí ẹni tó ń fi owó ra data láti fi gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní tòótọ́, tó ń jà fún justice, lágbọ́lọ́ àní ẹni kò ní fojú sunkún ọmọ. Kí má gba time much, mo dúpẹ́ lọ́wọ́ Mr. Muyiwa náà. God bless you, sir. Each talk, God bless you. God bless everyone seeking for justice, genuinely seeking for justice. Sir, ìbéèrè méjì péré ni mo ní. Èyí tẹ́ ẹ bá lè dáhùn nú ẹ̀ ò ní kẹ́ ẹ dáhùn sir. Ìkíní ò ní wípé nípa coroner inquest tó parí yìí, ǹjẹ́ àwọn kan pè yín lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí pé postponement yẹn until further notice? Ǹjẹ́ àwọn kan pè, ǹjẹ́ ó lẹ́ni tó pè yín tàbí àwọn kan tó pè yín pé, "Daddy, postponement yìí, àwa la béèrè fún, ìdí báyìí báyìí la fi béèrè fún, ẹ má jáyà, tí yín là ń ṣe"? Ǹjẹ́ láwọn tó pè yín? Ìbéèrè kìíní nìyẹn. Ìbéèrè kejì sà, awuyewuye àwọn ọ̀rọ̀ kan tí ń lọ lábẹ́lẹ̀ lẹ́nujọ́ mẹ́ta wípé wọ́n ní àwọn ẹbí Alọ́ba àtàwọn kan wọ́n fẹ́ lọ ṣèpàdé kí wọ́n lè mú ọ̀rọ̀ yìí, kí wọ́n lè dá lórí ẹlòmíì. Mi ò fẹ́ dárúkọ ẹnìkankan, ṣùgbọ́n nǹkan tí mò ń sọ yìí, mo mọ̀ pé ó ti máa yé yín. Mo fẹ́ kẹ́ ẹ bá wa tọ̀ mọ́lẹ̀ díẹ̀ sí ọ̀rọ̀ yẹn sà, nítorí pé àwọn kan mọ̀rọ̀ sọ, àwọn kan náà dẹ̀ mọ̀rọ̀ gbọ́. Ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò lè débẹ̀. Ẹlòmíì á gbọ́rọ̀, wọ́n á dẹ̀ gbé lọ jìnnà.
Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú
Ẹ dákun, tẹ bá lè bá a tọ̀ mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn sà. Ẹ ṣé gan sà.
Ẹ jẹ́ kí n dáhùn ìkejì yẹn náà lọ́sẹ̀ kejì yẹn. Kò sí ẹnikẹ́ni kan tó bá sọ̀rọ̀ pa pé ẹbí Alọ́ba, àwọn kan náà máa sọ táwọn kan tí mò ń gbọ́ pé àwọn ẹbí Alọ́ba mọ̀ sí, gbogbo náà ló mọ̀ sí, wọ́n mọ̀ pé kinní kan àwọn kan ló ní kinní kan, wọ́n ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, kò sóhun tó jọ bẹ́ẹ̀, mi ò mọ̀ sí anything. Now, nígbà tí coroner stop, kò sí ẹni tó pè mí sí àkíyèsí kankan. Jẹ́ ń sọ fún pé àbó tiẹ̀ fi mí lọ́kàn balẹ̀, kò sí ẹnikẹ́ni tó pè mí. So bí gbogbo ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. So tó máa ń sọ̀rọ̀ nípa pé bóyá ẹbí Alọ́ba mọ̀, ẹbí Alọ́ba ò mọ̀. Hello, lórí àwọn àgbà, gbogbo ẹbí wọn ló mọ̀, gbogbo ẹbí wọn, ẹbí Alọ́ba ò mọ̀ o. Kò sẹ́ni tó mọ̀ nínú ẹbí wa o. Ẹ tó bá dẹ̀ wá bá yín sọ̀rọ̀ tí ò kárí Alọ́ba, tí ò sálọ́ba lórúkọ ẹ̀, ẹbí léèrè o. Kò sí ẹbí Alọ́ba tó mọ̀ o. Àmọ́ ẹni tí o mi ò lè mọ̀ kí n máa tára mi o, kí n máa so màá mẹni tí ó pọ̀ mọ́ mi màá sá.
Daddy.
Kí lẹ wí?
Daddy, ẹ má bínú sà. Nǹkan tí wọ́n ń sọ ni wípé ẹ̀yin gangan àti gbogbo family pé ẹ fẹ́ jọ ṣe ìpàdé. Àwa táwa mọ̀ pé a mọ̀ pé irọ́ ni. Sọ̀rọ̀ mi yé yín, daddy? Àwa tá a mọ̀, a mọ̀ pé ọ̀rọ̀ àhesọ lásán ni, ṣùgbọ́n a kò fẹ́ kẹ́ bá wa tọ̀ mọ́lẹ̀ sí pé kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀.
Kíní ló lọ. Àwọn Redeemer school yẹn.
Ṣẹ gbọ́ sà?
Kò sí ohun tó jọ mọ́ bẹ́ẹ̀.
Torí wọ́n ń sọ nítorí pé ẹ̀yin fúnra yín pé ẹ fẹ́ sọ̀rọ̀ yẹn, fẹ́ ṣe bí tí a fẹ́ da ọ̀rọ̀ yẹn lé orí ẹlòmíì. Àwa tá a bá mọ̀ pé irọ́ ni sà, ṣùgbọ́n mo fẹ́ kó jáde tẹnu yín kẹ́ bá tọ̀ mọ́lẹ̀ sí, daddy.
Sà, sà, ilé ẹjọ́ ló máa sọ pé báyìí ni kò ṣe bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ pé Bíbélì tèmi kà, ó ní ológun ní Olúwa, Olúwa ní orúkọ. Tí Ọlọ́run gan ò ní pé arìndìn gan o, tí wọ́n ní pé ní rìndìn, Ọlọ́run gan ò jẹ́ pé. So pé wọ́n settle out of court, wọ́n ti fẹ́ ṣe meeting kan, wọ́n ti fẹ́ ṣe ọkàn ń wá rumours ni. Ẹ ti jẹ́ kí n tún tàn mọ́lẹ̀ sí àárín yẹn. Ṣé rí ọmọ tí wọ́n pè ní Mohbad yìí, tí n bá fail ẹ̀, èmi gan ò ní dáríjì ra mi lórí ọ̀rọ̀ justice yìí. No, no going back. A gbọ́dọ̀ torí ṣé rí orúkọ rere wọ́n ní ó sàn ju wúrà àti fàdákà lọ. Ṣé torí owó tó máa tán, àwọn tó náwó náà lánàá dà, ọmọ wọn ò ń jìyà ẹ̀ lẹ́nìí. Àwọn orúkọ kan wà tí a máa pè lórílẹ̀‐èdè yìí tó yẹ pé Wọ́n ní níbo ló ti wá? Ẹ jẹ́ kí n fi ṣe sample kan béèrè pé bàbá Awólọ́wọ̀, kí wọ́n á béèrè lọ́wọ́ pé Awólọ́wọ̀ ni mò ń jẹ́. Wọ́n á béèrè pé Awólọ́wọ̀ èwo, ṣé ti Kẹ́nẹ́? Kí ni wọ́n rí fáàsì bàbá wa tó lọ? So ó lọ, a sì ń sọ̀rọ̀ nípa orúkọ rẹ̀. Ẹ wo Fẹlá náà. Sorry to mention this, kò sí, mi ò rí orin kan pàtàkì tí àwọn ọmọ ẹ̀ ń kọ bẹ̀tún tí bàbá wọn ti ṣe, ó ti kọ orin yẹn sílẹ̀. Tó bá wá dórí stage, tó bá wá sọ̀rọ̀ nípa orin bàbá wọn, wọ́n á fún wọn láàyè ni, torí wípé ó ti ṣiṣẹ́ yẹn lẹ̀ fún wọn. Legacy tí ọmọ ìwà múlẹ̀, ṣé màá wá torí owó, màá wá torí aṣọ, màá torí ipò? Ẹ wo èyí tí mo tún fẹ́ fi kún ni pé ẹ ó yẹ kẹ́ ẹ mọ ibi tí mo ti wá. Ẹ̀kọ́ tí bàbá mi kọ́ mi yẹn, mo sì ń lò ó pé nǹkan bàbá ẹni lè sọ̀yàn dólè. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ má jẹ́ kí n máa sọ àṣírí ara mi, ṣùgbọ́n mo rí ara mi ju ẹlòmíì lọ ni mo fi ń bá yín sọ pé ológun ni Olúwa o, no going back. A gbọ́dọ̀ mọ ikú tó pa Mohbad. Àwọn sọ pé ẹlòmíì akọ̀wé.
God bless you, sir. God bless you. Ẹ ṣé gan, daddy. Bẹ́ẹ̀ mi ò jù báyìí náà lọ. Ẹ ṣé gan, sir.
I,
Thank you, sir.
Before you go, Mr.
good.
Oluomo, Mr. Muyiwa, you want to say something, sir? Thank you so much.
Yeah, yeah. Good morning, good evening, and then good afternoon. So wherever you are listening. So to the answer to Mr. Oluomo question, there is an insinuation. The family is aware that some people, maybe some blogger, are putting a narrative out there that you want to put what happened to Mohbad on Prime Boy. Let call a spade a spade. That narrative henceforth should stop. Reason is that we are still in the process of unravel what killed Mohbad. The court is still in process. Let's wait for the court. That narrative, once again, Aloba is speaking on behalf of Aloba in the whole universe, and then on behalf of the all the family of Aloba, all the supporters of Aloba, is saying that narrative, whoever is putting that narrative out there should stop it. Because as of today, there's no court, there's no law that has put that narrative out there. We should stop that. We should allow the coroner inquest to finish and allow the coroner inquest to lay their case to the appropriate authority. That insinuation is not coming from Aloba. Let please, whoever, which group that is doing that narration should desist from it. Please. Thank you.
Thank you so much. Thank you so much. Ladies and gentlemen, just like you have heard, the family of Aloba is not holding any meeting in order to push the case on anybody. They are ready to follow the court. It is the court and the court and the law that will determine the people that are responsible. The family of Aloba is not working on putting the case on Prime Boy or any other person. The law should take its course. Thank you so much. Love me more. Let's have you love me more. Thank you so much. Love me more. Are you there? Okay, while we are waiting for Love Me More, Mr. Vengeance, are you there? Mr. Vengeance, let's have you. Thank you so much, Mr. Vengeance.
Good evening, Baba Mohbad. It is well with you, sir. It is well with you. It is well with you. God shall continue to bless you. Èmi máa ń sọ kankan. Mo ní pé ọba aládé yìí, ọba aládé ayé yìí, ó wá sọ́dọ̀ yín, Baba Mohbad, àní kò rí ohunkóhun mú lọ. Àwọn ọmọ ọba aládé òun làwọn tó ń jambula ẹnu tí wọ́n ní Baba Mohbad ṣe gbá, Baba Mohbad ṣe àwo. Ṣe rí àwọn tó ń criticize Baba Mohbad? Àwọn nígbà tí Ọlọ́run dá àwọn òkè ayé ní ọjọ́ kẹfà, Ọlọ́run dá ènìyàn. Ọlọ́run wá ní pé gbà tó ń bojú wọlẹ̀, ó ní inú òun bàjẹ́ nítorí òun dá ènìyàn. Kì í ṣe gbogbo ènìyàn, Baba Mohbad. Àwọn tó ń criticize yẹn gẹ́gẹ́ gan, òun lọ́lọ́run bojú wò. Gbà tọ́lọ́run rí wọn, tó rí èrò inú wọn, àwọn ẹ̀ ló ń ba inú Ọlọ́run jẹ́. Ṣe you understand?
Wọ́n ní ta ni wo òkè ńlá níwájú Ṣerubábẹ́lì, wọ́n ní ó di pẹ̀tẹ́lẹ̀. Kò sí ẹnikẹ́ni tó takò yín nínú justice for Mohbad yìí tọ́lọ̀ ò ti fi wọ́n ṣe ẹlẹ́yà. Ẹ má ìka máa dárúkọ. Ẹ̀sìn ti bá wọn gbó wọn. Àwọn gbogbo pátá tó jó tì yín, kò sí eléyìí tí ò ti ṣẹ̀sín. Gbogbo wọn ló ti lulẹ̀, ni wọ́n ti fara gbálẹ̀, ni wọ́n ti fara yílẹ̀. Bàbá Mohbad, nínú ìwé Joshua orí 10 ẹsẹ̀ 12, nígbà tí Joshua tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n bá àwọn Amọ́ráìtì jà, Joshua ti sọ fún oòrùn, ó ní kí oòrùn kó dúró ná títí Ọlọ́run yóò fi fún wọn ní ìṣẹ́gun. Bàbá Mohbad, ìjọba ìpínlẹ̀ Èkó àti Nàìjíríà wọn ò lè ní ìsinmi àfi tí wọ́n bá fún yín ní justice. Ẹ lọ kọ sílẹ̀. Ìsinmi ti jìnnà sí wọn. Ọlọ́run ti wà lẹ́yìn yín, bàbá Mohbad. Kò sí ẹni tó lè dojúkọ yín. Ọlọ́run alágbára òun ló wà lójú ìjà. Ó ní pé ogun àwọn ọmọ Íjíbítì tẹ̀yìn rí lónìí yìí, ó ní ẹ kò ní ẹ kì yóò rí wọn mọ́. Lóòótọ́ ni wọn ò sì rí wọn mọ́. Ẹni tí wọ́n ní pé àwọn public lawyers, clinical lawyers, wọ́n ẹ̀rí wọ́n ń pa mí ni. Ta ló lè kojú Ọlọ́run níjà? Ta ló lè gbógun Ọlọ́run níjà? Tí Bàbá Mohbad, wọ́n máa tẹ́ ni. Ìdí ìbàjẹ́ ni wọ́n wà, ìdí ìbàjẹ́ ni wọ́n wà. Ọ̀nà àti da justice yẹn rú ni wọ́n wá. Bàbá Mohbad, wọ́n fẹ́ gba case yẹn láti tà fún àwọn tó máa ń fi owó ra nǹkan láti bàjẹ́. Ẹ wo public universities wa, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀, ó ti dàrú. Ẹ wo NEPA, public amenities ni wọ́n pè ó, kí ló ṣẹlẹ̀ sí NEPA? Ó ti dàrú. Public refineries, kí ló ṣẹlẹ̀ sí báyìí? Kò sílẹ̀ tó ń ṣiṣẹ́ bẹ̀ mọ́. Ẹ wo Nàìjíríà, ẹ wo bá ṣe jẹ gbèsè tó. Public, public, public náà wà ní wọ́n máa pè. Anything tó bá ti sọ pé public, wọ́n máa ń dàrú ni. Bàbá Mohbad, àwọn wà pẹ̀lú yín. Wọn ò lè gba case lọ́wọ́ yín nítorí Ọlọ́run wà lójú iṣẹ́. Gbogbo àwọn alágbára wọn lọ́lọ́ máa bìlúlẹ̀. Gbogbo ìjọba wọn lọ́lọ́ máa fàyà pẹ́rẹpẹ̀rẹ. Ojú ò lè tì í, bàbá Mohbad. Èmi ò ní question fún yín o, àdúrà lè ń gbà fún yín. Nítorí mo wò lọ síwájú, mo wò lọ sí ẹ̀yìn, mi ò rí àṣìṣe kankan nínú ohun tó ń tẹ́ ṣe. Ènìyàn ẹlẹ́ran ara ni wá, ènìyàn ẹlẹ́ran ara ni yín. Kò sí ẹni tó jẹ́ Ọlọ́run nínú wa. Kò lè sí kí ó wà sí àṣìṣe díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ó ní ìbùkún ní fún ọkùnrin náà tí Ọlọ́run kò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Bàbá Mohbad, Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ sí yín lọ́rùn. Tàwa ló fẹ́ ka ẹ̀ṣẹ̀ sí yín lọ́rùn bí kò ní pé kó tẹ́?